Àṣírí Ìyábọ̀ Òjó mà tún ti tú. Ta ló tú àṣírí náà? Kánnákánná ti na mẹ́ẹ̀gà, ìjà ń bọ̀. Gbogbo ẹ̀ ní yànnàná fún yín. Eléyìí tí Very Dark Man tún sọ láàárọ̀ yìí, ó lágbára. Ẹ jẹ́ ká máa bẹ́ẹ̀ tó lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yìn wọn ẹjọ́, ẹ bá tẹ subscribe tí kò ayá ikú ọmọ ìkọ̀kọ̀ ń bẹ̀ kò ní jẹ́ tiwa, pìtìpìtì ayé kò ní bá wa. Gẹ́gẹ́ bí Naira Marley àti Ìyábọ̀ Òjó, ó ní pé Naira Marley ó kọ petition mọ́ Ìyábọ̀ Òjó. Gbogbo àwọn pàdé ní iléeṣẹ́ ọlọ́pàá. Very Dark Man náà wà ń bẹ̀. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n fún Ìyábọ̀ Òjó ní ọ̀sẹ̀ 2 kó fi bọ́ online, kó bẹ̀bẹ̀, kó bẹ̀ Naira Marley, kó bọ̀ Sam Larry látàrí àwọn irọ́ ńláńláńlá, irọ́ kàbìtìkàbìtì tó ti pamọ́ wọn, èèyàn nípa kú Mohbad eléyìí tó kú. Wọ́n sì fún Ìyábọ̀ Òjó ní ọ̀sẹ̀ 2, ṣùgbọ́n o, ọ̀sẹ̀ 2 pé, Ìyábọ̀ Òjó ò ṣe apology. Kàkà kó ṣe apology, òye Very Dark Man ní ìjọ́ tó yẹ kó ṣe apology lòun rí i pé wọ́n ní ṣọ́ọ̀bù Ìyábọ̀ Òjó jóná, òun ní ṣọ́ọ̀bù rẹ̀ jóná. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe ń sọ̀rọ̀, Ìyábọ̀ Òjó ó gbà pé òun jẹ̀bi ọ̀rọ̀ náà, òun parọ́ mọ́ Sam Larry, òun parọ́ mọ́ Naira Marley, ó sì bẹ̀bẹ̀ níwájú àwọn ọlọ́pàá. Ṣùgbọ́n o, Very Dark Man ní ó wáá kú kó bọ́ síta, kó bọ́ sí ìkànnì ayélujára, kó jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà mọ̀ pé gbogbo nǹkan tóun sọ nípa Naira Marley, nípa Sam Larry lórí ọ̀rọ̀ ikú Mohbad, pé irọ́ ni. Ṣùgbọ́n o, kàkà kí Ìyábọ̀ Òjó ṣe bẹ́ẹ̀, Ìyábọ̀ Òjó ò ṣe bẹ́ẹ̀. Ìyábọ̀ Òjó ó tún ń bá káràkátà, ó ń bá bí ó ṣe dá, ó ń bá káàkiri. Very Dark Man ti wá ní apology letter tí ò lè ṣe, apology video tí ò lè ṣe yìí, ó ṣeé ṣe kó dá wàhálà lẹ́ o, ó ṣeé ṣe kó dá wàhálà lẹ́ o, ó ṣeé ṣe kó dá wàhálà lẹ́ o. Ó ní kódà nínú iléeṣẹ́ ọlọ́pàá, Sam Larry ó bú sẹ́kún, ó ní pé tí ì bá ṣe pé òun jẹ́ ẹnìkan tí ọkàn rẹ̀ di, tó bá jẹ́ lòmíì ni yóò ti pokùnso látàrí n táwọn ọmọ Nàìjíríà fojú òun rí. Kí lèrò tiyín lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Pẹ̀lú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó ṣeé ṣe káwọn iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n mú Ìyábọ̀ Òjó tó bá kùnà láti ṣe apology videos online. Wàhálà ń bọ̀.